Ìkejì o, ìkejì tí ń lọ kàkẹ́ta, ìkẹta ti kà. Ẹ káàárọ̀ lédè Yorùbá. Ìkẹta lédè tiwantiwa, èdè ìbílẹ̀, èdè ẹ̀yà Àràbà, èdè ẹ̀yà Àrọ̀bà. Orúkọ mi ni Nurudeen Ọ̀pẹ́dayọ̀ Tìjání, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀. Èmi náà ni o, Nurudeen Ọ̀pẹ́dayọ̀ Tìjání. Lórí ètò WTA yìí, mo fẹ́ rán wa létí pé gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni ó mú wa mọ ohun tí ó ṣẹlẹ̀ ní òde tòní nígbà tọ̀tẹ̀ yìí. Láwọn ọdún mélòó sẹ́yìn, mo ti fi èdè Yorùbá, mo ti fi kẹ́kọ̀ọ́, mo sì ti fi mọ̀mọ̀. N ó mọ̀ ṣe àwọn ètò WTA yìí náà lọ́tẹ̀ yìí lédè Yorùbá. Gbogbo ẹni ó bá fẹ́ gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ yìí kó kọ àkọ́ránṣẹ́ ọ̀rọ̀ nínú ibi wọ́n ń pè ní section commentary ní orí fídíò yìí lórí ètò WTA yìí. Èyí ni ètò ìránnilétí péde ẹ̀yà Àrọ̀bà náà lédè ẹ̀yà Àràbà. Àràbà àgbà náà, ẹ̀kọ́ tán fi kọ́ wa nípa pé ká ṣe dáadáa, ká dètò mú, ká dúró dètò, ká dúró di ètò, ká dúró ti ètò. Kò tí ì kó ń bẹ́ o. Èmi náà ni o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Nurudeen Ọ̀pẹ́dayọ̀ Tìjání, ọmọ Oòduà, Júdà. Wọ́n ti pè mí ní kìnìún Júdà rí lójú àlá. Èmi náà ni o. Wọ́n ti pè mí Máàdí. Gbogbo ẹni bá fẹ́ gbàgbọ́ yé ohun tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ àgbáyé àti ayé tuntun tí ń bọ̀ láìpẹ́ yìí, ẹ fi àkọjíṣẹ́, àkànránṣẹ́, ẹ fi ránṣẹ́ lórí ẹ̀rọ abánisọ̀rọ̀ ti onímọ̀ àrá tó ń pè ní electric email classicald1@gmail.com. Gbogbo ohun tó bá yẹ kí n tó máa bá yín sọ nípa pé èdè Yorùbá táwọn kan pè ní Yorùbá lọ́tẹ̀ yìí, táwọn kan pè ní Yorùbá, táwọn kan pè ní ẹ̀yà Àrọ̀bà, òun náà lè dé o. Èdè Yorùbá, òun náà ní Yúróòpù, Yorùbá, Yorùbá, òun náà lè dé o. Gbogbo èdè pátápátá lágbàáyé, èdè Yorùbá èyí.